Aláròye máa wí o.
Géńdé mẹ́ta tí gbogbo wọn jẹ́ baálé ilé ló ṣàdédé dàwátì lágbègbè Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn láàrin oṣù keje ọdún tó kọjá, ìyẹn 2023, sí oṣù kínní ọdún 2024. Ọ̀gbẹ́ni Olúwaṣeun Òwòrò dàwátì lọ́jọ́ 29 oṣù keje ọdún 2023. Wọ́n wá a títí, kò sẹ́ni tó gbọ́ mọ́kò rẹ̀. Ọ̀gbẹ́ni Fẹ́mi Ògúnyẹmí tí wọ́n ní kò tí ì ju ọdún kejì tó ṣègbéyàwó lọ, òun náà pòórá lágbègbè Ìjẹ̀bú Igbó kan náà lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 2023. Bákan náà tún ní Sunday Ìfẹ́làjà Adékúnlé, bàbá àgbàlagbà gidi, ẹni ọdún 71, 71 lòun ní tiẹ̀. Alẹ́ àìsùn ọdún tuntun, ìyẹn ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023 mọ́júmọ́ ọjọ́ kìíní oṣù kìíní táwọn èèyàn ń kíra wọn Happy New Year làwọn mọ̀lẹ́bí rẹ̀ kò rí i mọ́ lágbègbè Ìjẹ̀bú Igbó yìí kan náà. Wọ́n ní inú oko rẹ̀ ló ti dàwátì. Bíi mọ̀nàmọ́ná làwọn ẹni náà ń sọnù, táwọn aráàlú àtàwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ sì bẹ̀rẹ̀ sí í fura pé irú nǹkan wo tàbí àwọn wo ló lè wà nídìí kí àgbàlagbà ọmọdé dé sọnù bí òkò léraléra láàrin ìlú. Lẹ́yìn ìfimúfínlẹ̀ tó lọ́ọ̀rìn àti ìwádìí ìjìnlẹ̀ tí àwọn ọlọ́pàá AKS, ìyẹn àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń gbógun ti ìwà ìjínigbé, Anti-Kidnapping Squad, lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n ṣàwárí pé ikọ̀ ajínigbé kan tí gbogbo wọn jẹ́ méje, àwọn ni wọ́n forí pamọ́ jẹ ìlú níyà, àwọn ni amòòkùnṣèkà tí wọ́n ń jíìyàn gbé lágbègbè Ìjẹ̀bú Igbó náà. Ibi tọ́rọ̀ àwọn ajínigbé yìí burú sí ni pé táwọn eléyìí bá jíìyàn gbé tán, wọ́n á gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí pẹ̀lú ìlérí láti tú ẹni tí wọ́n jí gbé sílẹ̀. Àmọ́ lẹ́yìn tí wọ́n bá ti gbowó tán, ìbọn ni wọ́n yìn pa ẹni tí wọ́n bá jí gbé, tí wọ́n á sì wa kòtò kúṣẹ́kúṣẹ́ kan, wọ́n á ju òkú onítọ̀hún síbẹ̀, wọ́n á pín owó ìtúsílẹ̀ láàrin ara wọn, wọ́n á bá tiwọn lọ láti tún wá ẹlòmíì tí wọ́n máa jí gbé. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọ̀tá fàsókè yìí dó borí, bí ọba ayé kò rí ọ, tọ̀run wò ọ́. Ìwádìí táṣìírí àwọn afurasí ọ̀daràn náà, ọwọ́ sì bá méjì nínú wọn láìpẹ́ yìí, Sunday Bartholomew àti Chukwuma Sunday Igwe, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi àmọ́ tí wọ́n ń gbé níjẹ̀bú Igbó. Wọ́n láwọn ọlọ́pàá ṣì ń wá àwọn márùn-ún yòókù tó sá lọ. Lẹ́yìn táwọn afurasí yìí ti jẹ́wọ́ ìwà láabi wọn fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù keje ọdún yìí, Aláròye tẹ̀lé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Mustapha Alamutu àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ pẹ̀lú àwọn afurasí apààyàn méjì náà láti lọ́ọ́ wo ibi tí wọ́n bo òkú àwọn tí wọ́n jí gbé tí wọ́n pa lẹ́yìn tí wọ́n gbowó tán náà mọ́. Àti gbó wọnú aginjù ní ìrìn àjò ọjọ́ náà.
Agbègbè tá a wà yìí ni wọ́n ń pè ní Agbódó lẹ́bàá ìlú Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn.
Nígbà táwọn ọ̀daràn mú wa dé ibi tí wọ́n pa ẹnì kẹta, ìyẹn Ìfẹ́làjà sí, kọmíṣánná ọlọ́pàá Abiodun Alamutu ṣàlàyé ṣókí lábẹ́ ọparun tí wọ́n láwọn bo òkú ẹ̀ mọ́.
A wà ní forest Agodo ní Ìjẹ̀bú-Igbó àti ní àwọn cases ìjímọ̀gbé bíi mẹ́ta tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú-Igbó yìí ní ọdún tó kọjá. Ìkan wọn involve one ṣe Olúwaṣeun Òwòrò. Another one, the second one, which happened on 23rd of November, involved one Femi Ogunyemi, and the third one involved one elderly man, 71-year-old Sunday Adekunle Ìfẹ́lájà. Àwọn ènìyàn jí wọn gbé ní ilé wọn Bàbá Ìfẹ́lájẹ, wọ́n jí wọn gbé nínú farm wọn. Wọ́n dẹ̀ wọ́n gbé wọn lọ, wọ́n gbowó, wọ́n claim pé wọ́n gbowó. Àárí ẹrú àwọn ènìyàn dispatch ń sọ̀rọ̀ yìí. But iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tá à ń ṣe ló lead wa sọ́dọ̀ àwọn méjì tó ń dẹ̀ ti admit, tó ń confess ipá wọn làwọn ṣiṣẹ́ yẹn, àwọn dẹ̀ ti pa àwọn ènìyàn, àwọn sin wọ́n síbì kan.
Kí lórúkọ wọn?
This is Bartholomew, oh, this Bartholomew
This is Monday Igwe.
Chukwuma. This one is Sunday Monday Igwe. So ẹ mú wa, take us to the scene, let us see the.
Lẹ́yìn náà làwọn afurasí yìí bẹ̀rẹ̀ sí í wa kòtò kúṣẹ́kúṣẹ́ láti hú òkú ọ̀hún jáde, bó tilẹ̀ jẹ́ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wà lọ́wọ́ wọn. Ìṣẹ̀lẹ̀ yìí gbomi lójú èèyàn gidi. Wọ́n tún mú wa dé inú oko ata kan tí wọ́n ti máa ń ṣe fídíò fáwọn tí wọ́n bá jí gbé láti fi fídíò náà ṣọwọ́ sáwọn mọ̀lẹ́bí onítọ̀hún, kí wọ́n sì dúnkookò mọ́ wọn pé tí wọn ò bá tètè sanwó, àwọn máa pa ẹni wọn tó wà lákàtà wọn. Mílíọ̀nù 10 náírà ni wọ́n jẹ́wọ́ páwọn gbà lórí Ìfẹ́làjà, síbẹ̀ wọ́n mọ̀ọ́mọ̀ pa á. Ọ̀kan lára mọ̀lẹ́bí olóògbé náà bá Aláròye sọ̀rọ̀.
Saw the complete body, and I thank God for the efforts of the Ogun State governor, the commissioner, the TYC, the OC in charge has performed more than, and the team, and also.
Lẹ́yìn èyí ni wọ́n mú wa lọ síbi tí wọ́n pa ẹnì kejì sí, ìyẹn Fẹ́mi Ògúnyẹmí. Ẹ̀yìn igi ọ̀gẹ̀dẹ̀ kan báyìí ní mílíọ̀nù 3 náírà ni wọ́n jẹ́wọ́ páwọn ti gbà kí wọ́n tóó pa á.
Afurasí ọ̀daràn náà ṣe rí àwọn tó ti jẹrà òun náà ni wọ́n ti wú jáde yẹn.
So ó ti jẹrà, àwọn egungun òkú àti ẹ̀yà ara tí wọ́n wú jáde nínú kòtò yìí náà wí.
Ọ̀kan nínú àwọn afurasí náà, Chukwuma, ti gbọ́ Yorùbá, ó sì ń sọ ọ́ díẹ̀díẹ̀. Aláròye fọ̀rọ̀ wá a lẹ́nu wò, èyí làlàyé tí Jagunlabi ṣe.
Iṣẹ́ pond ni mo ṣe.
Ok, so báwo ló ṣe wá di, kí ló ṣẹlẹ̀ tó fi tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ó wá sí Ìjẹ̀bú, ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ tó sọ wípé iṣẹ́ tí mo ṣe kí n filẹ̀, pé tó kò pè mí, pé mo ti sọ́fà ju pé ká lọ rob. Ẹgbẹ́ rẹ̀ wá sọ fún mi pé iṣẹ́ tí mo ṣe pé kò pè mí, pé ká lọ rob ni. So ìgbà tí a wá Ní bọ̀bọ̀ yìí, èmi ò mọ̀ pé rob
Are you doing anything here? Ẹ̀yin ẹ kọjá sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, lọ́dọ̀ yìí lè máa fún mi gate.
Ẹ́?
Pé wọn ò pé wọ́n máa pa
Ẹ̀yin ẹ kọjá sísàlẹ̀
Ta ni, kí lorúkọ ṣé ọ̀rẹ́ ẹ̀ ni àbí ẹ̀gbọ́n ẹ̀?
Ibi tẹ́ bá náwó kí ní sí, á lè ka gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe.
Torí ọ ní.
Báwo lẹni ẹ ṣe jẹ́?
Ó mọ̀ wá ṣàfà the same community ni.
Ìjẹ̀bú gbóná náà ń gbé. Kí lorúkọ onítọ̀hún?
Ifeanyi.
Ifeanyi.
Ibi àṣìṣe pond ń bẹ̀.
Ok, ẹ ṣe gbígbẹ́ odò ẹja.
Ẹ o, so ìgbà tí Ifeanyi wá visit àbúrò
Ìkejì yín yẹn, Kí lórúkọ ẹ̀?
Ìkejì mi. Chukwuma Babylon.
Chukwuma, ó yá.
So ìgbà tó débẹ̀, ó wá rí ilé tó wà ń bẹ̀, ó wá sọ fún wa pé ó dà pé ẹni tó dé ilé yìí, pé ó dà pé ó ní change lọ́wọ́. So bó ṣe arrange pé ká wá rob wọn ni.
Ó ní kẹwàá digun jà lólè.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tá a débẹ̀, àwa èmi dúró sí.
So ẹ lọ rob ẹ lóòótọ́?
Ẹ.
Nígbà wo lẹ lọ, ọ̀sán àbẹ̀yẹ òru?
Òru ni, ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
So ẹ bá onítọ̀hún nílé àbí?
Bẹ́ẹ̀, ìgbà tá a débẹ̀, so Ifeanyi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ifeanyi méjì.
Kí lẹ kó lọ nígbà tẹ́ fẹ́ lọ digunjalè? Àwọn ohun èlò wo lẹ lò?
Ìbọn méjì.
Ìbọn méjì.
Irú ìbọn wo?
Local ìbọn.
Ńbọ̀ lẹ ti rí ìbọn?
Ifeanyi ló mú wa.
Ok, so ìwọ náà mọ̀ bọ́ yìn?
Mi ò mọ̀. Mi ò tí ì fọwọ́ kàn.
So nígbà tẹ́ dọ́dọ̀ onítọ̀hún ya, kí ló wá ṣẹlẹ̀?
So ìgbà tá a débẹ̀, àwọn Ifeanyi méjì pẹ̀lú ìbò yẹn ló ń ṣe, ó ṣe yahoo, òun ló ń ṣe, òun ló máa ń tẹ àwọn kìnìún yẹn. So ìgbà tá a débẹ̀, èmi wà lẹ́yìn, Ifeanyi àti ìbò lọ wọlé. Ìgbà tí mo rí, mo kàn rí pé.
Ta ni èbò? Ṣé òun ni èbò?
Mo ó wà ní àwa seven.
Ẹ̀yin méje.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tó yé wọn wọlé, mo kàn rí pé wọ́n mú ọ̀gbẹ́ni yìí jáde.
Ìgbà tí wọ́n mú jáde.
Ìgbà tí wọ́n mú jáde, tẹ̀síwájú.
Oh, ìgbà tí wọ́n mú jáde, wọ́n á béèrè lọ́wọ́ pé kí ló dé. Mo rí i pé wọ́n mú shovel láti ilé ẹ̀, bóyá shovel tí wọ́n fi ṣe àwọn bíríkìlà tó ń ṣiṣẹ́, wọ́n mú shovel dání. Wọ́n á béèrè lọ́wọ́ pé kí ló yẹ fi shovel sí. Á sọ pé ó dà pé mo ti ṣèrè ní bí wọ́n ṣe mú wá sí bíbá yẹn nìyẹn. So wọ́n ṣe mú wá sí bíbá yẹn nìyẹn.
Ẹ mú wá síbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ní òru yẹn, ní alẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni, bá ṣe mú wá sí bíbá yẹn. So ìgbà tí a wà ní under tree, mango So ibẹ̀ la ti ṣe fídíò.
Lábẹ́ igi ńbẹ̀ yẹn.
Láti ṣe gbogbo fídíò. Tá a béèrè lọ́wọ́ wọn pé ṣé ó ní change. Wọ́n á béèrè lọ́wọ́ wọn pé kì í ṣe báyìí ni, ṣé kí lẹ fẹ́ ṣe ní fáyìn gíga yẹn tó wá mú wá síbí báyìí. Ní fáyìn gíga yẹn.
Ṣé òru ọjọ́ yẹn náà lẹ pa ni?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí tí ẹ fi pa?
So wọ́n sọ pé tá a bá ṣe bẹ́ẹ̀ pé àwọn family ẹ̀ wọn lè fún wa lówó.
Èèlò ni àwọn family fún un? Èèlò lẹ gbà?
Èmi ò mọ̀.
Àwọn mọ̀lẹ́bí Ògúnyẹmí náà sọ̀rọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa. Ẹ gbọ́ ohun tí wọ́n wí.
Orúkọ tèmi ni Yínká Òṣùnúgà.
Ok, báwo lẹ ṣe jẹ́ sí?
Stepfather lèmi jẹ́. But èmi ni mo tọ́ láti kékeré, daddy ẹ̀ ti kú.
Kí lorúkọ ẹni tí ìṣẹ̀lẹ̀ sí?
Olúwafẹ́mi Samson Ògúnyẹmí. Èmi wà ní ilé mi lágọ̀wé, mummy wọn ló kọ́lé sí Ìjẹ̀bú-Igbó pẹ̀lú àwọn ọmọ yìí náà jọ kọ́lé sí Ìjẹ̀bú-Igbó. So Ìjẹ̀bú là ń gbé láti bíi 30 years. So èmi dẹ̀ ti padà ságọ̀wé, ọmọ Àgọ́wòye làwọn méjèèjì. Èmi ti padà ságọ̀wé, òun nìkan ló wà níbí pẹ̀lú àwọn ọmọ yẹn. On the 22 of November, wọ́n kàn pè mí ni pé wọ́n kidnap ọmọ ní nǹkan bí aago 7 on the 23. So mi mo wà, mo ń ṣáàjì fún mi nínú mọ́tò ni, mo ṣáà dẹ̀ bá bí almost 90 79 miss call. Ah, kí ló wá ṣẹlẹ̀? Mo wá pe àwọn, mo wá rí pé gbogbo àwọn ọmọ mi ló pè mí látòkè délẹ̀ àti àwọn ẹbí ìyàwó mi, wọ́n ti ń pè mí pé nǹkan kan ṣẹlẹ̀. So mo wá sá wá sí Ìjẹ̀bú on the 23. So on the 23 yẹn, wọ́n pè wá, a bá wọn sọ̀rọ̀, wọ́n sọ fún wa pé ká lọ wá 20 million. A dẹ̀ bẹ̀ wọ́n sí 5 million. So later a wá sọ fún wọn pé a lè raise 5 million, pé but a raise 3 million. Wọ́n dẹ̀ agree, a send 3 million. 5 million plus dẹ̀ wà ní account ọmọ yẹn. So wọ́n gba gbogbo ẹ̀. So ìgbà tó di December 4, èmi fúnra mi personally mo send 1 million sí wọn. So wọ́n ní a máa lọ gbé níbì kan. Látìgbà yẹn a dẹ̀ rí. So ìgbà yẹn láti ń pààrà police station. Àwọn ọlọ́pàá Ìjẹ̀bú Igbó kẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n wọnú oko, wọ́n lọ káàkiri.
Àwa náà kàn pé wá láwùjọ kejì pé wọ́n ní àwọn kan wá sílé, pé wọ́n ní wọ́n gbé Fẹ́mi lọ o, pé so by that daddy ṣáà jáde pé kí náà fẹ́ ṣe sí gbogbo èèyàn dẹ̀ pọ̀ ń bẹ àwọn èèyàn wa.
Ibo ni wọ́n ti wá pè yín? Ibo lẹ́ ń gbé?
Àgọ́wòye làwa ń gbé.
Àgọ́wòye.
Bẹ́ẹ̀ ni, mummy wọn ló kọ́lé sí Ìjẹ̀bú-Igbó. Ìjẹ̀bú-Igbó làwọn ń gbé pẹ̀lú àwọn daddy, àwa ń gbé lágọ́wòye. Ìgbà dẹ̀ ti wá pé wọ́n ń wá ọmọ yẹn báyìí, oya, everybody dẹ̀ tọ́nà pé kí la fẹ́ ṣe sí. Wọ́n láwọn nídìí owó, owó tán need, everybody arrange, wọ́n dẹ̀ fún wọn.
Èló lẹ fún wọn?
Wọ́n fún wọn, wọ́n kọ́ fún wọn ní 3 million, daddy náà fún wọn ní 1 million. Owó tán gbà jẹ́ 4 million.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.